From Texas. Ayé ti ayọ̀ mi lálẹ́ ó lọ o. Ọlọ́lá mo bá ròde o, sáà. Èèyàn fẹ́mi sọ́lá, èèyàn dédé kò lóde. Bámi sẹ́ni ara ẹ̀wọ́n bá mi tó. Ẹ̀wọ́n mo sáàmù o. Desert connection o. Ìwọ kò ní ilé ló fi lẹ̀ àwọn bá ẹ̀yọ́. Àwọn AYD senator l'Amẹ́ríkà. Bàbá ti bá ti yẹ. Bàbá ti bá ti yẹ o. Bá mi tọ́jú ṣe ń bọ́ tẹ́gùn. Ayọ̀ AYD senator ní Canada o. Ṣeun bọ́ tẹ́gùn mọ́ ń kí ẹ. Ayọ̀ AYD senator o. Sáà láti Texas ló ní kí ẹ o. Àwa bá ẹ lọ. Yeah. Johnson kú ìkàlẹ̀ o. Òdodo. Ó ní Ọlọ́run tó lágbára sáà. All the way from Texas. Lelele, lelelelele. Àwọn AYD senator ọkọ̀ ṣeun tó ṣọjọ́ bí Sáà òṣèlú ní senator ọkọ̀ ṣeun tó ṣọjọ́ bí.